يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا إن تطيعوا فريقا من الذين أوتوا الكتاب يردوكم بعد إيمانكم كافرين. وكيف تكفرون وأنتم تتلى عليكم آيات الله وفيكم رسوله ومن تعتصم بالله فقد هدي إلى صراط مستقيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. Ẹ kú dédé àsìkò ìjọba lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò. Akíra wa ní kíkí ọlá, kíkí ọlá, kíkí tó lóore jùlọ, kíkí tájọ máa kíra wa níjọ́ gbèdà kí àwọn níbi gbèjà sírọ́ọ̀tì. Nígbà tí òjíṣẹ́ láwa ta gbójúlé, ta gbọ́kànlé, ta gbára lé, ta gbẹ̀mí lé, ìyẹn Muhammadu ọmọ Aminu, ọmọ Abdullahi, ọmọ Abdultalib, bàbá Kazeem, bàbá Ibrahim, bàbá Ruka, bàbá Ummul Kulsumu, ọkọ ṣúgà mọ̀mí Khadija, ọkọ ọmọ ṣíṣe sọ̀dá Aisha, ọkọ ìyàwó ọmọ Zainab, tó bá fi wá sílẹ̀ nínú ìlà ìlò níjọ́ gbèdàlẹ̀ kí àwọn tó bá jápa tí èmi àti ẹ̀ tá a bẹ̀rẹ̀ sí ní kígbe igbe irú igbe wo la wá ń ké? Igbe oró la máa ké. Á oró, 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 ìyẹn nínú oko, ìyẹn nínú ìsàlẹ̀ já náà. Bàtà wa dé sàlẹ̀ inú náà, tá ti wá wáyé, tá ti wá jóná, àwa gbójú sókè báyìí, àwa ń rí àlá Muhammadu, Jibril, Ṣètọ́ni, tí gbogbo wọn tó ń gọ́ọ̀mù mọ́ra wọn, tí wọ́n jọ jókòó bíi sàwáwù, wọ́n jọ ń gbà tuntun yúnyún nínú àlùjọ́nà àti inú iná làwa ti ń gbé wò wọn lókè láwọ̀ pé ah, báwo ni àtúbọ̀tán wa ṣe wá rí báyìí? Àwa ní choice máa tiẹ̀ ọ̀rẹ́ tó bá kú ní kùlà bá jayé, èmi àti ẹ̀ láwọ́jọ kù sínú náà, àwa ọ̀gá ara wa, wá jóná papọ̀, àwa sálámù síra pé sàlámù alaykum wa rahmatullahi wa barakatuh. Àwọn la máa wá, èyí la máa bá láṣẹ, àwọn máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹ ni gẹ́gẹ́ bí ìṣe wa. Ìran Jímọ̀ la fẹ́ kí lè ní àkọ́kọ́ pẹ̀rùn, àṣẹ òtúbà, agbẹ̀rún dúró, agbẹ̀rún sọ̀kalẹ̀, agbóhùn mọ́ṣáláṣí, lẹ́yìn àṣerọ́bà ìrun pípé olókan báyìí. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan rasulullah, ashhadu anna Muhammadan rasulullah, hayya ala salat, hayya ala salat, hayya ala falah, hayya ala falah, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Ìrun pípé lẹ́gbọ́tọ́ lẹ́nu mọ̀kọ́dà mọ́lẹ́ mọ́kọ́ mọ́lé, ìyẹn oníwàásí àgbáyé, bàbá yìí dáadáa, ògbórí Álímì, Álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá kó bàbá àwọn Fúlàní Ìlọrin, aka Mufti YouTube, aka olórí ẹbí ilé QTV, aka olómi ń lè fi ẹ̀jẹ̀ àwọn àfáàwẹ̀, olómi ń lè fi ẹ̀jẹ̀ àwọn ẹlẹ́sìn ìmàlewẹ̀ o, láṣọ ń lè fi awọ ara àwọn àfáà bóra. Orí mi àjíkẹ́, orí mi àjíkẹ́, àjítọrẹ ohun gbogbo. Orí mi tètè la ó, orí ọlọ́lá máa pè mí rán níṣẹ́ o, màá rí bá ti ṣe. Má padà lẹ́yìn mi, Ọlọ́run ọba, Ọlọ́run ọba, má padà lẹ́yìn mi, má sì padà rówó fi ṣe o, màá rí bá ti ṣe. Ìgbà tí n bá sì pé kí tọmọ ẹnì kẹ́ni ó bàjẹ́ o, màá rí bá ti ṣe. Àwọn àgbà bọ̀ wọ́n ní má kọjá mi olùgbàlà, kì í ṣorin àkúnlẹ̀kọ. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ jẹ́ ká dúró déédéé, ká dúró dọ́gbadọ́gba, inú wa yóò dùn, ayọ̀ wa yóò kún o. Ọmọ akin là wa tẹ́lẹ̀, ọmọ akin tá a dẹ̀ jẹ́, A ò gbọ́dọ̀ ṣojo. Dùgbẹ̀dùgbẹ̀, dùgbẹ̀dùgbẹ̀, dùgbẹ̀dùgbẹ̀ tí ń mì lókè báyìí o, tó bá dé jábọ́lẹ̀ báyìí, àtàbára lé, àtàbára oko, kódà èrò ọjà ò ní gbẹ́yìn bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọ̀wọ́ o. Àgbájọ ọwọ̀ òun ló ń ṣẹ́gun ọ̀tá o. Ọ̀sán já, ọ̀run dọ̀pá. Bí tí ò bá sí lórí mọ́ ńkọ́, orí á wá dàbí àpólàgé. Ọ̀sán àwọn ẹlẹ́sìn ìmàle ó ti já báyìí o, ọrùn wọn ti padà dọ̀pá. Ìjà àjàkú akátá òun ló dẹ́kù tí wọ́n fẹ́ máa jà nísẹ̀yìn o. Kó tó padà di woro sí woro, ẹ jẹ́ ká dúró déédéé, ká dúró dọ́gbadọ́gba. Ẹ lọ máa ra bọ́n, mo ti ń kígbe tantantan tipẹ́ bọ́ o. Ẹ máa ra ọfà, ẹ máa tọ́jú àwọn ìgò ìgò ńláńlá, ẹ máa tọ́jú ẹ̀ sínú store yín, ẹ máa kó pamọ́ sílé, torí pé kí ni, ẹ máa padà nílò wọn. Ẹ lọ máa gbẹ́ àwọn igi ṣóńṣó eléyìí tó ṣe é kó ìfun èèyàn jáde láìrò tẹ́lẹ̀ o, tí ẹ bá ká àwọn ẹlẹ́sìn ìmàle mọ́kànnà. Ẹ máa gbé àwọn igi yẹn, àwọn igi ẹlẹ́nu ṣóńṣó tó máa gùn dáadáa, ẹ máa gbẹ́ wọn, ẹ máa kó wọn pamọ́, ara ohun ìjà ni. Ẹ máa ṣe àwọn oògùn gidi, ẹ máa ṣe àwọn ayẹta, òǹdè, òkígbẹ́, àfọ̀ṣẹ, èpè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torí pé kí ni, ara ìjà òun ni òjijì wà o. Ìjà á máa dé báyọ̀ lójijì, ẹ ara ìjà náà lójijì wà, ẹ máa ṣe gbáradì. Àwọn mùsùlùmí tí ẹ ń wò yẹn, wọ́n máa ń launch surprise attack. Ẹni ìjà ò bá bá olóko rẹ̀ lọ́kùnrin. Kéwù ò lérè, kéwù ò dá nǹkan kan. Ìsìláàmù ò lérè, ìsìláàmù ò dá nǹkan kan. Ẹ̀sìn ìmàle tẹ́ ẹ̀ ń wò yẹn, ẹ̀sìn dòbòdòbò ni. Òbò dídó ni ìṣòro àwọn ẹlẹ́sìn ìmàle. Ìwọ tó mọ̀ wípé kí ni, arẹwà òun ni ìyàwó tiẹ̀, wọ́n wá lọ ń jẹ́ kí àáfà òfò kan kó máa ṣe kí ni, kó máa mú ìyàwó tiẹ̀ lóní jálàbí. Kí ni ìpàdé ọlọ́jà pẹ̀lú asínwín o? Ẹ̀mí tiẹ̀ tú ẹ báyìí ló máa já mọ́ àáfàá lọ́wọ́ o, torí pé kí ni, gbogbo ìgbà tí àáfàá bá ti wo ètè ìyàwó tiẹ̀, ó ti mọ irú òbò tó wà láàárín itan ìyàwó tiẹ̀. Kò tẹ̀dẹ̀ ń wò yẹn, òbó póríṣiríṣi, òbò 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 kíkí wà o, òbò rògbòdò wà, òbò fẹ̀ǹfẹ̀ ìyẹn wà o, òbò tó nípọn ó wà, àwọn favourite òbò tèmi nìyẹn. Òbò wúwú tó máa yọ bọ́ńdú ó wà o, òbò tó pinnu bí ìgbín ìyẹn náà wà, òbò ìsàlẹ̀ ó wà o, òbò ẹ̀yìn náà wà, oríṣiríṣi òbò ló wà, oríṣiríṣi òbò òun lọ́lọ́run dá fún ìgbádùn àwọn ọkùnrin ni. Nítorí pé kí ni, oríṣiríṣi ẹpọ̀n náà ló wà o. Ẹpọ̀n kékeré, ẹpọ̀n gúngùn, ẹpọ̀n kíkì, ẹpọ̀n tó curve, ẹpọ̀n tó dorí kodò, èyí tó lọ gbórí sókè o. Oríṣiríṣi ẹpọ̀n ló wà, oríṣiríṣi òbò size ni àlá náà dá fún ìgbádùn àwa ọkùnrin. Ó wà lọ ń jẹ́ kí àáfàá máa mú ìyàwó tiẹ̀ ní oníjàlábì. Ṣé wo mọ̀ pé torí òbò fẹ̀ǹfẹ̀, òbò tó nípọn, tó thick tó wà lábẹ́ ìyàwó tiẹ̀ làáfàá ṣe mú lóníjàlábì ni? Àbógọ ni. Just by staring at a woman, àwa àgbákò ọkùnrin kan wà tó jẹ́ pé kí ni, a ti mọ irú òbò tó wà lábẹ́ itan ẹ̀ o. Àwọn àáfàá tẹ̀ ń wò yẹn, gbogbo ọdún tí wọ́n lọ lò nílé kéwú, òbò olóbò ni wọ́n lọ study o. Bí Muhammadu ṣe gbé ẹ̀sìn ìmàle kalẹ̀, òbò dídó òun ni èrè ẹ̀sìn ìmàle. Kò sí nǹkan méjì o. 72 virgins fún ọkùnrin kọ̀ọ̀kan ní èrè wa nínú àlùjọ́nà ní yawmal qiyamah. Ọ̀pọ̀lọpọ̀ àwọn predecessors àwọn ẹlẹ́sìn ìmàle tí wọ́n bá Muhammadu lò gbà ó, tí wọ́n jọ máa ń digun jalè láyé ìgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn torí òbò ni wọ́n ṣe máa lọ ń ṣe ẹ̀mí wọn lófò sójú ọ̀nà ọ̀rọ̀, ìyẹn ojú ọ̀nà ẹ̀sìn ìmàle. Muhammadu máa promise wọn wípé kí ni, èyíkéyìí tó bá tẹ̀lé mi lọ kógun ja ìlú onílùú, àwọn ẹrúbìnrin tí a bá kó níbẹ̀ o, ọ̀fẹ́ ni gbogbo yín máa há wọn mọ́ ọlọ́kọ̀ọ̀kan èjèèjì ní mẹ́jọ mẹ́jọ, mẹ́wàá mẹ́wàá, tí ẹ̀dẹ̀ wọn máa dó wọn ládùúgbà síra wọn, tí wọ́n máa dó wọn ní fàlàfòlò. Ọ̀nà tí Ànábì Muhammadu gbà kó jàǹdùkú jọ rèé o. Ọkùnrin wo ni ò like free tòótọ́ o? Ọkùnrin wo ni ò like fàkàfìkì? Ọkùnrin wo ni ò like kókò mọ́ everywhere bíi kẹ́tẹ́kẹ́tẹ́, bíi ràkúnmí, bíi ẹlẹ́dẹ̀ o? Òbò na serious matter fọkùnrin. Torí ẹ̀ tí kòńjí bá gbé ọkùnrin, ara ẹ̀ máa máa gbọ̀n ní, ara ẹ̀ ò ní lélẹ̀ o, ọpọlọ ẹ̀ ò ní pé mọ́, gbogbo àrùn ló máa padà máa ṣe o. Ọ̀nà tó yá tó jẹ́ short cut burúkú ni Muhammadu fi lọ́ ẹ̀sìn ìmàle mọ́lẹ̀ ní ilẹ̀ Kùrẹ́ṣí láyé ìgbà yẹn. Same pattern yẹn náà ni àwọn ẹlẹ́sìn ìmàle ń lòdì ní o. Òbò dídó ní àrùn wọn. Àwọn ọlọ́dẹ orí, ìyẹn àwọn ẹni yẹpẹrẹ, àwọn ẹlẹ́sìn ìmàle, Òbò na serious matter lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn màlẹ́. Ìwọ ọkùnrin, ó wà lọ́nfẹ̀mí ara tiẹ̀ tàfàlà lọ́dọ̀ àwọn àáfàá ẹgbẹ̀rún kan akéwù tọrọ jẹ́ ọ̀lẹ́ àfàjò, kìkì aṣọ bí àlùbọ́sà tó ń ṣe wòdí bí wòdí kẹ́tẹ́kẹ́tẹ́, tá máa wé láwà ní òfò, láwà ní ìyà, láwà ní àdánù káàkiri ìlú, tá máa lọ tẹ̀síbí òyìnbó mọ́wọ́ káàkiri, tí wọ́n máa pariwo aláwà pa káàkiri, iná àtẹ́nà káàkiri, asàgẹ́fúnláì káàkiri, alhamdulilayi káàkiri, tàbátì àdá alátarodo mólíkù ìsáwákà ìsáwówó yasintọ́ ayémi ìkìláàsì kúrò àwòsù méjèèjì lílábí tí wọ́n máa kà káàkiri. Gbogbo bẹ́ńkú bẹ́ńkú tó ń ṣe pẹ̀lú ẹyẹn pátá ìyàwó tiẹ̀ òun ló fẹ́ yẹ̀ sẹ́gbẹ́ o. Ìyàwó tiẹ̀ tó lọ mú àáfàá ní ọ̀rẹ́ ayò sọ pé ó ti lọ. Àbí ṣé ìwọ ò mọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin pé kí ni okùn ẹ̀mí tiẹ̀ níyàwó tiẹ̀ ní? Ẹni ọgbọ́n pa ò tó nǹkan, ẹni àìgbọ́n pa òun ló pọ̀ jù. Elétekéte tó lágbára jùlọ, tó ga jùlọ ní àwọn àáfàá ẹgbẹ̀rún kan ẹni yẹpẹrẹ. Wọ́n máa máa ṣe bẹ́ńkú bẹ́ńkú pẹ̀lú ẹni, wọ́n máa look harmless around ẹ. Wọ́n máa máa ṣe bẹ́ẹ̀ ni pé àwọn ò lè dá jẹ ẹ̀kọ́ ọkọ tán wá, àwọn lè jẹ igba ẹ̀kọ́. Ète wọn nìyẹn, ọgbọ́n ẹ̀wẹ́, stoop to conquer. Òun fẹ́ kí ẹ fura sáwọn olóńgbò tó ń ṣe bí innocent, ọgbọ́n inú ẹ̀ ó pé gbèje. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin lóde òní, ọmọ àlè òun là ń pè lọ́mọ tiwa, torí pé wọ́n ti fi ẹ̀sìn bà ọpọlọ wa jẹ́, wọ́n ti fi ẹ̀sìn kó wa lọ́pọlọ lọ. Ìwọ ọmọ káàárọ̀ òjíire àtàtà, ọmọ tí wọ́n ń pè lọ́mọ tiẹ̀ yẹn, ọmọ Yíbò ni. Ọmọ tí wọ́n ń pè lọ́mọ tiẹ̀ yẹn, ọmọ Fúlàní ni. Ọmọ tí wọ́n ń pè lọ́mọ tiẹ̀ yẹn, ọmọ Haúsá ni. Ọmọ tí wọ́n ń pè lọ́mọ tiẹ̀, ọmọ Kàlàbá ni. Báwo ló ṣe jẹ́? Ọ̀gá kì í jọkà, ẹranko tó ń jọkà òun lọ̀ká ń jẹ. Báwo wá ní ọkà ló ṣe wá dénú ọkà o? Àlàyé yẹn ó kù sọ́wọ́ tiẹ̀. Ẹ̀sìn ìmàle ó ti sọ fún ẹ wípé kí ni apá kan àbádídá ẹ̀ṣẹ̀ ni. Ó ti sọ fún ẹ wípé kí ni èèyàn ò gbọ́dọ̀ dá ronú, àyàfi kó fìwé ronú. Nígbà tó yẹ pé ìwé ẹ̀sìn ìmàle kò sọ àwọn eléyìí fún ẹ, as a result, o gbọ́dọ̀ rò pé ìṣẹ̀lẹ̀ nínú ilé ayé o. Èèyàn ò gbọ́dọ̀ ro nǹkan tí ò rí, tí ò rí pé orí ẹ̀ ti dàrú bẹ́ẹ̀ ni, orí ẹ̀ ti dàrú. Ní ìgbà ìwáṣẹ̀, kò sí obìnrin tí wọ́n bí dáa kó gbé ọmọ àlè wọnú ilé kan, òǹgùn tiẹ̀ ní dálábàá débi pé ó máa mú níṣẹ́ ṣe. Wọ́n tó bá ti mọ̀ wípé kí ni ẹlẹ́sìn ìmàle irọ́ kan, àgàgà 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 obìnrin onílé kọ́ọ̀bù yẹn, àwọn oní ìjáàbù yẹn, ìwà wọn ó burú ju ti ejò dẹ́sàtì lọ. Wọ́n dókó ju ajá lọ, wọ́n dókó ju ọ̀bọ lọ. Tètè pagídí mọ́lẹ̀, kó o ṣe ohun tó yẹ kó o ṣe. Tó bá ti mọ̀ pé hijabian sister àbí nìkan bí sister níyàwó tó fẹ́, àwọn tó ń bójú tó ń borí yẹn, aborí má bọ̀ wà nínú wọn ò ní tó ń fi nǹkan ọ̀bùn yẹn dá lára, ẹ̀rù aláàgbọ̀n á báyìí. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ti rí tó ti gbé ẹ̀sìn òfò kan sórí, ẹlẹ́tànjẹ tó dájú nìyẹn. Bí wọ́n ṣe ń la ẹpọ̀n ńlá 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 mọ́ wọn lóbò ní àsàlátù, bẹ́ẹ̀ ni wọ́n máa la ẹpọ̀n ńlá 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 mọ́ wọn lóbò ní night vigil o. Tí ò bá kí ń ṣe pé o ti ya wèrè lọ́kùnrin, ìyàwó tiẹ̀ ó ń dágbére night vigil fún ẹ, ó ń dágbére àsàlátù òru fún ẹ. Ìwọ olórí burúkú ọkọ ẹlẹ́mìí yẹpẹrẹ àbí kú àgbà ẹni òfò ọkùnrin, ìwọ náà wá sọ pé okay darling, okay dear, wá fẹ́ kí ìyàwó ẹ á o tó wá ń sọ fún pé ẹ gbàdúrà fún wa. Ìwọ o wá kó àwọn ọmọ, o wá mójútó wọn, ìwọ wá lè sùn mọ́jú. Ìyàwó tiẹ̀ wà lábẹ́ ẹ̀pọ̀n pàpàpàpà, ẹ̀pọ̀n ẹ̀pọ̀n pòpòpòpò níbì kan, ìwọ ń ṣe àìsùn lórí àwọn ọmọ àlè tó bí fún ẹ. Ìwọ wá kó àwọn ọmọ tó jẹ́ wípé kí ni àáfàá ló bí àwọn ọmọ fẹ́fẹ́ fà fún, ìwọ tọ́jú wọn mọ́jú tí ìyàwó tiẹ̀ tó ti resume sábẹ́ ẹ̀pọ̀n àáfàá o, tí àáfàá tó ń ya òbú ẹ̀ ní ìyàkúyà bígbà tí àyínà tó bá ń ya wildebeest lórí ìdúró. Ìwọ ọ̀dẹ̀ játijàti, ìwọ ń ṣe lover husband, àáfàá ń ṣe original husband lórí òbò ìyàwó tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ikú ti pa. Lóòótọ́ obìnrin ò ṣe é ṣọ́, mi ní kó máa ṣọ́ ìyàwó tiẹ̀. Àwọn ìyàwó wa wọn ṣe é ṣọ́ o, a ò gbọ́dọ̀ ṣọ́ wọn pẹ̀lú. Àmọ́ kì í ṣe pé kó wá sọ̀rọ̀ ẹ di ọ̀bọ̀lágídò pátápátá o. Ṣé wo mọ̀ wípé kí ni àwọn obìnrin tẹ́ ń wò yẹn, àwọn ìyàwó wa tẹ́ ń wò yẹn, àwọn ìyá wa tẹ́ ń wò yẹn, adult babies ni wọ́n. Ẹ̀wọ̀n ẹ̀yìn kàn ń wò wọ́n àṣà àgbàlagbà ni, ọmọdé ni wọ́n. Ọmọ kò sí bóbìnrin ṣe fẹ́ sọ pé òun gbọ́n tó, òun ní mọ́tò, òun ní degree tó, òun lajú tó, tó bá dọ̀rọ̀ marriage, wàá rí i pé olódo ni. Ìwọ ló ṣe wọn máa kọ́ ẹ. Àmọ́ ìwọ tó bá fẹ́ yàwó tó rí pé o ò rí ìyàwó ẹ̀ kọ́, ìyàwó ẹ̀ ló ń kọ́ ẹ o, ìyẹn òmíì kò jóbìnrin burúkú. IQ tiẹ̀ ó high ju tiẹ̀ lọ nìyẹn.
So ìwọ ọkùnrin, wo gbọ́dọ̀ máa ṣe sùúrù fún. Kò ń ṣe pé ó jẹ́ ọmọ burúkú, gbọ́dọ̀ máa ṣe sùúrù fún. But eléyìí tó lóore jù fún ẹ ni pé obìnrin tó mọ̀ pé IQ ti wọ ọkùnrin ó high jù lọ, so á lè máa gbọ́rọ̀ sí ẹ lẹ́nu, á lè máa tó gẹ́gẹ́ bí lórí ilé. Ṣé mo fẹ́ bí ẹ, ṣé ìwọ lè fẹ́ gbé iṣẹ́ fún yàn, àbí kò fẹ́ hire yàn síbi iṣẹ́, kò lọ hire ẹni tó ju ẹ lọ, ẹni tó lè rí ránṣẹ́ tó lè ṣe ni ó lè ṣe? Àwọn tó lè rí ránṣẹ́ náà ló máa gbà síṣẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀, marriage is like a corporate organization tó tí ọ̀gá wà, táwọn ọmọọṣẹ́ wà, tó ní kálukú mọ ipò ẹ̀, tó ní kálukú máa yẹ bó ṣe rí nìyẹn. Ìwọ ọkùnrin ló lórí, but òyìnbó mentality tó ti gbé sórí, ṣé o ṣá lè pẹ́ nílùú òyìnbó jà wá yìí lọ? Níbo ló ti rí mentality tiẹ̀ as Africa mentality ìjà Africa yẹn jẹ́ kó wà lórí tiẹ̀? Mo mọ̀ pé structure ìlú òyìnbó tá a wà yìí, wọ́n máa ń fẹ́ gba agbára yẹn lọ́wọ́ yẹn ẹ̀, but the only way as ọkùnrin tó fi lè retain agbára yẹn ni pé àkọ́kọ́, gbọ́dọ̀ máa báyàwó ẹ̀ sùn ní gbogbo ìgbà. Kì í ṣe pé ọ̀rọ̀ ọmọ, iṣẹ́ iṣẹ́ nìkan lè máa ṣe ń gbogbo ìgbà, ọ̀rọ̀ ọmọ nìkan lè máa mójútó ń gbogbo ìgbà ó. Ọkọ àtìyàwó náà, yín náà nídìí private time. Ẹ tiẹ̀ fi àwọn yín yẹn lọ gbé àwọn ọmọ yín sí ibì kan, kẹ́yìn náà kàn tiẹ̀ wá ìgbésí ara yín, kẹ́kọ̀ọ́ lọ wábì kan tẹ máa gbéra yín lọ, tẹ máa jọ jókòó, tẹ máa tú àtúwà, ẹ bára yín sọ̀rọ̀, ẹ rub mind. Àwọn kùdìẹ̀kudiẹ máa ń wà lọ́kàn àwọn obìnrin tó bá ń bá ìyàwó marriage jẹ́, ó máa ń wà lọ́kàn àwọn ọkùnrin náà tó bá ń bá marriage jẹ́, nítorí pé kò sáyè àti jókòó àti máa address issue wọ̀nyí. Èmi á máa wò pé ìyàwó tèmi ó ti ń wà báyìí, ó ti ń wà burúkú nìyẹn, tí òun kò dẹ̀ mọ̀ pé ìwà wọn ti ń bàjẹ́. Bẹ́ẹ̀ náà làwọn ọkùnrin náà máa máa hùwà burúkú nínú ilé, àwọn onímọ̀ pé àti ń kanra, àti di ajá ilé kuru, àti di ìtò yẹ, àti dìdàkudà táàmù. Ibẹ̀ nìyàwó ẹ̀ ti máa voice out fún ẹ pé ọkọ mi ò ń ṣe nǹkan báyìí tó kù díẹ̀ káàtó, tí wọn náà bẹ̀rẹ̀ sí pé ẹ sáà tí ọtọ́ mà ní wọn náà sọ fún ìyàwó ẹ̀, wàá ṣàlàyé fún marriage wa yìí, we are in it together, kò gbọ́dọ̀ bàjẹ́ lọ́wọ́ wa. 20 years anniversary a gbọ́dọ̀ ṣe, 30 a gbọ́dọ̀ ṣe, 40 a gbọ́dọ̀ ṣe, 50 a gbọ́dọ̀ ṣe. Ìyẹn tún máa rí, ó tún máa rí energize yín, ẹ tún lè mọ ibi tí ìgbésí ayé yín tó dé dúró. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wa tá bá ti bímọ bá àwọn bẹ̀rẹ̀ sí ṣe ìfáǹfà ní ètekéte, ète tí ò ní ìtumọ̀. Oníkálukú fẹ́ ṣe eye service sọ́mọ ẹ, èmi ni mo dá sọ́mọ jù. Ẹ á máa compete pẹ̀lú àwọn ọmọ. Ṣé ìwọ ò ń ṣọmọ àwọn òbí tiẹ̀ ni? Torí tìwọ káwọn òbí ẹ̀ ti bá yí ara wọn jẹ́, ìwọ ló ti relocate pẹ̀lú family tiẹ̀ sí Europe, sí Amẹ́ríkà yìí. Jọ, kí ni ìgbésí ayé àwọn òbí tiẹ̀ yẹn wá ń gba nísìn nígbà tó ti fi torí tí yín bá yí ara wọn jẹ́? So wọn ò ní nítumọ̀, wọn kò máa rí pé ìgbésí ayé dáadáa rẹ̀ ló kù. Ìwọ gangan àti ọkùnrin onígbésí ayé tiẹ̀ tó máa live after family life, because tó bá ti gbé àwọn ọmọ tiwa, wọn ti wá independent, oníkálukú wọn ti wà láyé ara wọn after family life ní kí dẹ̀ ló kù. Ìgbésí time yẹn gangan ló àtọ́kù ìyàwó ẹ̀ ṣe máa gbádùn ara yín. Ẹ fẹ́ máa travel around the world, ìgbà ilẹ̀ lè ṣe. Ẹ fẹ́ máa gbé abúlé ni ẹ wà ní, ẹ fẹ́ máa jẹ gbádùn ara yín ni. Ẹ̀yin méjèèjì ẹ lè máa wá ríra yín. Àmọ́ tẹ bá ti torí ọmọ tẹ ti rán yín lé mọ̀ lé ní ọjọ́ ọ̀la yín kọ́. Ọmọ ò kí ń ṣọjọ́ ọ̀la. Wọ́n hype àwọn ọmọ fún wa ni. Ọmọ dùn lóòótọ́, owó ní ọdẹ dùn lóòótọ́, àmọ́ ọmọ ò kí ń ṣọjọ́ ọ̀la. Ìwọ gangan àsọkùnrin lọ́jọ́ ọ̀la ara ẹ, ìwọ gangan àsọbìnrin lọ́jọ́ ọ̀la ara tiẹ̀. Ọkọ àti àwọn tó máa wà papọ̀, ọjọ́ ọ̀la ara wọn nìyẹn. Nítorí àwọn ọmọ tẹ bí yẹn náà, wọn ò lọ ní family tiwọn tẹ pé tó wọn máa pè wọn fún $100 báyìí, wọn máa react ní bí ó sì pọ̀ nǹkan kan. Ìjọba wà lọ́jọ́ ọ̀la ara tiẹ̀ sí, torí àwọn ọmọ ló ti gbé gbogbo ọjọ́ ọ̀la ẹ lé. Àwọn ọmọ ń sìn náà ṣì ń struggle láti wọ òkè yìí, ìwọ tó ń kó wàhálà tiẹ̀ lọ bá wọn. Wàhálà tó ń kó sáwọn ọmọ Ọlọ́run gbọ́n jẹ́ káwọn ọmọ tètè wá òkè tó lọ́kàn wọn ò ní balẹ̀. Gbogbo ìgbà tí ẹ kọ́ mọ fi ronú ìgbésí ayé ara tiẹ̀, bóyá máa progress, ọ̀rọ̀ tiẹ̀ lọ́ máa borí rò. Wàhálà yìí, bàbá sì kì ìyá sì kì wọ́n bára wọn jà, wọn wà òkè. Gbogbo iṣẹ́ ìrúdurùdu, èdè àìyedè, bí ìyá bá ṣe ń pè tó ń report bàbá ni bàbá náà máa pè tó ń report ìyá. Ìwọ tí bàbá tiẹ̀ bá ń pè tó fẹjọ́ ìyá tiẹ̀ sùn, má dá sí. Ìwọ tí ìyá tiẹ̀ bá ń pè gbogbo ìgbà tó ń fẹjọ́ bàbá ẹ̀ sùn, ẹ má dá sí. Sọ fún àwọn méjì pé àlá bá wọn yanjú ẹ̀, kó dẹ̀ gbajúmọ̀ gbèsè ayé, torí pé kí ni, kò sí bó ṣe fẹ́ dájọ́ ọkọ àtìyàwó tó ti délé ayé sí ẹ́, àwọn tó ń pè wá sáyé, báwo lè ṣe wá fẹ́ ṣèdájọ́ wọn? Ṣé gbogbo ìgbà tó ń la ẹ̀pọ̀ mọ́ra wọn lóbò kí wọ́n tó wáyé, lẹ́yìn ìgbà tó wáyé tó kó tó dàgbà, pẹ̀lú gbogbo òbò tí wọ́n ti la ẹ̀pọ̀ mọ́ra wọn tó ti ṣe oríṣiríṣi, kí wọ́n lè yẹ pé ẹjọ́ wọn ń kó bá wọn sí ẹ̀, wọ́n ń play politics ni. Ìkan fẹ́ máa bà kan jẹ́ lọ́dọ̀ ẹ̀ kóun lè bá máa rérè jẹ. So àwọn méjèèjì ò gbádùn wọn gẹ́tà ara wọn. Ẹgbẹ́ òbí bẹ́ẹ̀ yẹn ló ní ìwọ kan ṣe ẹ̀tọ́ fún wọn gẹ́gẹ́ bí ọmọ sóbì, má dá sí ọ̀rọ̀ àárín wọn, má tẹ kódà ẹ̀yin ọmọ ẹ lè fi jẹ̀wọ̀ láàárín ara yín, ẹ má dá sí. Ẹ bá wò wọ́n ràn fúnra ara wọn, àwọn méjì orí wọn á pé tó bá ti gbé kò sọ́nà níbi ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ táwọn wù ẹ̀ táwọn ti tẹ́ lọ́dọ̀ yín, wá ṣe wá ṣe dáadáa ńgbà yẹn. Ọgbọ́n tá a fi kọ́lé kò tó èyí tá a fi máa gbé bẹ́ẹ̀ o. Kan tí obìnrin bá fẹ́ lọkùnrin fi máa ń tàn jẹ, fi gba pátá nídìí ẹ̀.
Àwọn obìnrin tẹ̀ ń wò yẹn, ìgbà tó máa ń wá nǹkan, wọ́n máa ń wà vulnerable ni. Ìdí nìyẹn gẹ́gẹ́ bí ọkọ tó fi gbọ́dọ̀ máa kojú bọ ohun gbogbo tí ìyàwó tiẹ̀ bá ń ṣe láti lè safeguard ẹ̀. Wèrè ara tiẹ̀, Yúróòpù ló wà o. Tó bá ti pè ìyàwó tiẹ̀ títí títí tí nọ́mbà ẹ̀ bá ti lọ, nọ́mbà àáfà ló máa pè. Àáfà ló mọ bóyá máa sáré bẹ́ẹ̀ rí ìyàwó tiẹ̀ pápápá. Báwo ló ṣe jẹ́ pé àáfà ló mọ ibi tí ìyàwó tiẹ̀ wà ní gbogbo ìgbà? Bẹ́ẹ̀ ló tún máa máa tẹ̀wó sí àáfà lójú tiẹ̀ pé kí ni àáfà ń bẹ secure ìyàwó ẹ̀. Ṣé ìwọ ò ní family tó gbádùn tí ìyàwó tiẹ̀ lè wà ní agbègbè wọn ní? Ṣé pé àáfà ló wá fi ṣe security fún ìyàwó ẹ̀? Sọ pé ó ti lọ, ó ti lọ. Ìwọ ọkùnrin, mo fẹ́ kó o mọ̀ wípé kí ni ewu ló ń fi ìyàwó tiẹ̀ sí pẹ̀lú bí o ṣe fi ìyàwó tiẹ̀ sílẹ̀ kó máa dágbé yẹn. Àwọn wo gangan ni wọ́n wá jẹ́ ewu ní society wa lénìí? Àwọn máṣàǹfààní, olórí burúkú, ẹni òfò, ẹni yẹpẹrẹ, ẹni àná, ẹni ègún, ẹni èpè, àwọn ẹni ibi, àwọn àáfà ẹgbẹ̀rún kan náà ni. Àwọn ni òkómi ẹṣin dà sílé ẹran, òkómi ẹran dà sílé ẹṣin, lọ́run iwájú pọ̀ mọ́ tìpàkọ́. Má ṣe mú àáfàá lọ́rẹ̀ẹ́ ayò o. Ẹ̀mí ẹ ló máa máa lépa káàkiri torí change tó wà lọ́wọ́ tiẹ̀, kó lè pa ẹ́ dànù, kó lè máa kẹ́pọ̀n gbogbo ìyàwó tiẹ̀, kó wá máa gba gbogbo owó yẹn lọ́wọ́ ìyàwó tiẹ̀, kó padà wá pa ìyàwó tiẹ̀ náà dànù àtàwọn ọmọ ẹ̀. Má sọ wípé òrẹ́ ni já ẹ, má lọ dọ́run mòótọ́ o. Nígbà tí mọ̀kọ́dàmú ń já ẹ, níbo ló gbé ọpọlọ sí ẹ sí? Tó bá ti wá di ewúrẹ́ jẹléjẹlé, tó ti di àgùntàn jẹmọ̀jẹmọ̀, tó ti di aláàmù tó ń jẹ káàkiri ilé ẹ̀bá ògiri, wàá máa ké káàkiri bíi gbére. Kò sẹ́ni tó máa ràn ẹ́ lọ́wọ́ ń gbà yẹn, aláwọ̀ exist o. Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ wípé kí ni ìnákùná, òun la máa ń náwó tí a bá rí iye igunkungun igunkungun igunkungun, òun la máa ń gun kẹ̀kẹ́ rẹ́ǹtì o. Ìdókùdò ìdókùdò ìdókùdò, òun la máa ń dóbò olóbò, òbò ìfà ó máa ń dùn gan. Ó fẹ́ sáré tètè dó tiẹ̀ kúrò ńbẹ̀ kó tó di pé gbogbo ẹ̀ padà káàsì o. Suratu Al-Ahzab, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Alábàáṣe, which is Quran 33:37, kí ló sọ pápápá? Wa idh taqulu lillazi an'ama Allahu alayhi wa an'amta alayhi amsik alayka zawjaka wattaqillaha wa tukhfi fi nafsika ma Allahu mubdihi wa takhsha nasa wallahu ahaqqu an takhshahu falamma qada Zaydun minha wataran zawwajnakaha likai la yakuna alal mu'minina harajun fi azwajin ad'iyaihim idha qadaw minhunna wataran wa kana amrullahi maf'ulan. Muhammadu sọ̀rọ̀ ń bì báyìí, ó sọ̀rọ̀ rẹpẹtẹ, tó ní Jìbìrìlì ti gba wáàyí wá fóun látọ̀dọ̀ Allah o. Ǹjẹ́ kí ni Allah wá sọ? Ó ní Allah sọ fóun pé, ìwọ Muhammadu, rántí ní ìgbà tó sọ fún èèyàn kan yẹn, ta ni Saheed ọmọ ẹ tó gbà tọ̀. Rántí o, ìwọ Muhammadu, ní ìgbà tó sọ fún ẹni tí Allah ṣoore fún, tíwọ náà tó ṣoore fún pẹ̀lú wípé kí ni, tọ́jú ìyàwó tiẹ̀, kó dẹ̀ bẹ̀rù Allah o, tó dẹ̀ wà lọ́kàn ẹ̀ ihun tí Allah sì máa ṣàfihàn ẹ̀. Ìwọ Muhammadu wá ń bẹ̀rù ihun tí aráyé máa sọ, tó dẹ̀ pé ọ̀rọ̀ Allah nìkan ló yẹ kó máa rò. Ọ̀rọ̀ ilé ó ṣẹlẹ̀ nígbà tí Saheed o, ìyẹn ọmọ tí Muhammadu gbà tọ̀, tó wá ní òun ò fẹ́ ìyàwó òun mọ́ o. Lẹ́yìn ìgbà tí ọmọ tó gbà tọ́, tí gbogbo ayé ń pè lọ́mọ tiẹ̀, tí ò dẹ̀ kí ń ṣọmọ tiẹ̀, nígbà tó wá lóun fẹ́ ìyàwó òun mọ́, àwa àlá á wá fún ìwọ ní ìyàwó yẹn fẹ́ pé kó máa bá ọmọ tiẹ̀, kó máa bá a fẹ́ lọ. Ìwọ Muhammadu ṣe wá ń bẹ̀rù ohun tí aráyé ń sọ, wá ṣe ń sá fẹ́nu ayé. Àmọ́ fún ìwọ Muhammadu ní Zainab ìyàwó Saheed fẹ́, nítorí pé kí ni, ó lè jẹ́ àpẹẹrẹ rere fún gbogbo mùsùlùmí pátá pé ọmọ tó bá gbà tọ́ lọ́kùnrin tó bá fẹ́ ìyàwó, tó bá lóun ò fẹ́ ìyàwó yẹn mọ́, ò lè gba ìyàwó yẹn lọ́wọ́ ọmọ yẹn kó padà fẹ́. Ṣe rójú ayé àbẹ́ rójú ayé ẹ̀rí jẹ́ ojú ìjà ńlá sa àbẹ́ rójú ìjà ńlá sa náà o. Baba ńlá kó bàbá àwọn ẹlẹ́sìn ìmàle, àwòkọ́ṣe àwọn ẹlẹ́sìn ìmàle, olórí àwọn ẹlẹ́sìn ìmàle, òun ló gba ìyàwó ọmọ tó gbà tọ́ yìí jọ. Kí ni ìwọ wá jámọ́ tí àáfà òbí lè já ìyàwó tí ẹ gbà fòtì mọ́ ẹ lọ́wọ́ tọmọtọmọ, àbí ìwọ àti àáfà ẹ tán ni? Àwọn mùsùlùmí tí ẹ̀ ń wò yẹn, wọn ò mọ ejò kan àìjẹ. Gbogbo ejò jíjẹ ní lọ́dọ̀ tiwọn. Ohun tí agbára wọn ò bá ká láti ṣe, òun ni wọ́n máa ń pè ní àràmù o. Àbí nǹkan tó bá jẹ́ wípé kò ní favour wọn, àrọ́ọ̀mù ni. Ìsìláàmù ní nǹkan kan àrọ́ọ̀mù o, kò sí nǹkan ẹyọ kan tí ò ṣeé ṣe nínú ẹ̀sìn ìmàle.
Ọmọ ọdún 6 ó ti ṣe é dó aláàlè ní kí èèyàn kó máa dó màálù, dó kẹ́tẹ́kẹ́tẹ́, dó ràkúnmí, ọ̀bọ, olóńgbò, àgàgà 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 ajá tó like ìdókúdó yẹn, àláàlì ní nínú ẹ̀sìn ìmàle. Èèyàn pípa, as long as tó bá ti fi orúkọ Allah gbé ọ̀bẹ lé lọ́rùn o, àláàlì ní. Ọmọ tí side chick tó bá bí fún ẹ nínú ẹ̀sìn ìmàle, ẹ̀tọ́ ni fún ẹ láti lọ sanwó orí ọmọ tí wọ́n bí fún ẹ yẹn. Tó bá jóbìnrin, kó sanwó orí ẹ̀ kó tó máa fẹ́, nítorí pé nínú ẹ̀sìn ìmàle, ọmọ tí wọ́n bá so igi ìyá ẹ̀, ọmọ tí wọ́n bá fẹ́ ìyá ẹ̀ ní ṣùlọ́kà. Ìwọ àsọkùnrin, ó wá lọ dó irú obìnrin bẹ́ẹ̀ yẹn, ó wá lóyún, wá bímọ fún ẹ. Ọmọ tó wá bí yẹn wá jóbìnrin. Nínú ìṣẹ̀dá Islam, ìwọ ọkùnrin tó jẹ́ bàbá ọmọ yẹn, o lè máa dó ọmọ yẹn lọ, àláàlì, nítorí pé kí ni? O ò sanwó orí ìyá ọmọ yẹn. So wọ́n rí ọmọ yẹn bí wọ́n rí bí ọmọ, wọ́n rí bí ọmọ ẹ̀ ẹ o tó o lè máa dúró ọmọ bẹ́ẹ̀ yẹn. Ìdí nìyẹn tẹ́ pé àwọn oríṣiríṣi cases bẹ́ẹ̀ lẹ máa ń gbọ́ Nàìjíríà tó ń ṣẹlẹ̀. Àmọ́ èyí máa wò pé àwọn èèyàn burúkú rárá, ẹ̀sìn yẹn ló kọ́ wọn. Ẹ lọ wo gbogbo àwọn tó ń hùwà òfò yìí, ìsìdá kó jẹ́ mùsùlùmí àbí kó jẹ́ kiriyó, ò lè bá èèyàn tó jẹ́ pé ìṣẹ̀ṣe ìdílé ló gbé lárugẹ, ò lè bá nídìí pálapàla yìí. Náà ò kàn sọ nǹkan ẹyọ kan fún mi tó da nínú ẹ̀sìn ìmàle. Ìyàwó tiẹ̀ ẹ̀kan ní gbólóhùn aṣọ ni, ó wà lọ sọ́dọ̀ àwọn èèyàn tiẹ̀. Kó tó gba irú ìyàwó yẹn padà sínú ilé gẹ́gẹ́ bí ìyàwó tiẹ̀, obìnrin yẹn kọ́kọ́ gbọ́dọ̀ lọ dó òkú ọkùnrin mi wò ń tà kó tó padà wá sí ọ̀dẹ tiẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, inú náà aláàní àtiwọ́ àti obìnrin yẹn ń lọ níjọ́ gbé dalẹ̀ kí á mọ̀ o, torí pé kí ni? O aláwọ̀ ọkùnrin míì láti taste juice ìyàwó tiẹ̀. Ó ṣàmọ̀ bí omi òbó àwọn obìnrin yẹn bó ṣe máa ń dùn mọ́ wa lẹ́pọ̀n yẹn. Àgàgà ìwọ tó jẹ́ wípé kí ni, òbò ìyàwó tiẹ̀ ó máa ń sẹmi ní ṣẹ́jú ṣẹ́jú ni. Kan imagine pains tó wọ́n máa go through àsọkùnrin wípé kí ni, obìnrin ọkùnrin míì ti dóyàwó ẹ̀ kan wò bọ̀. Mọ̀mọ́dù sọ pé ìyẹn lẹ gbọ́dọ̀ ṣe dandan ni. Èyí náà kan wò. Everything against morality, civilization, science àti common sense ní halali lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn ìmàle. Gbogbo nǹkan tí ò bá ti bójú mu, bétí mu ni halali lọ́dọ̀ tiwọn tí wọ́n gbọ́dọ̀ ṣe. Tó bá lọ sùn ẹ̀gbẹ́, tó lọ ya mógùn tí ẹ bá ẹnìyẹn, má sọ pé mọ̀kọ́dàmù já ẹ sí. Ọjọ́kọ́jọ́ tó bá fi ẹ̀sìn ìmàle sílẹ̀, ọjọ́ yẹn ni o ní ìdáǹdè, ìjọ yẹn ló gba ìtúsílẹ̀ ayé tiẹ̀, ọjọ́ yẹn ló ṣe máa ríran kedere. Inú òkùnkùn bírímù bírímù ló wà pẹ̀lú ẹ̀sìn ìmàle tó ń ṣe, àmọ́ òkan lè mọ̀ ní. Ìgbàgbọ́ nínú Allah, Kùránì, Muhammadu, Hadith àti Saudi, ìgbàgbọ́ nínú òkùnkùn ní. Gbogbo alamọ̀ wípé kí ni, inú òkùnkùn là ń gbé ṣèkà o. Tètè jára ẹ, eléyìí ló lóore jù fún ẹ. Láì ṣe pé wọ́n bá mọ̀ ní àlùwàlá mọ́sá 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 mọ́sá, àlùwàlá kíákíá kíákíá, àlùwàlá kébékébé, gbogbo jọmọ́ ẹgbẹ́sẹ̀ ńlẹ̀, má ṣàfihàn àti fẹ́ gbé ìrún dúró. Ìyá àdínì, ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ o. Bàbá àdínì, ẹgbẹ́sẹ̀ ńlẹ̀. Àlùwàlá yín ti já, ẹ lọ ṣàlùwàlá o. Àlùwàlá yín ò já. Ok, ìyá gbẹ̀rún dúró ń gba ẹ̀kọ́ mọ́. Láàpọ̀lá pàṣẹ láìláì lọ́wọ́ ṣẹlẹ̀ mọ́tò rasulillah aláṣẹ àlùfáà kòdìkọ́ mọ́tò sọlá tó kọ́dìkọ́ mọ́tò sọlá Allahu akbar, la ilaha illallah, la ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Àníyàn. Allahu akbar. Yẹ ká gbé ọwọ́ àpàǹpà méjèèjì yẹn sẹ́gbẹ̀ẹ́ tí wa bí ọwọ́ àlá yẹn, ká ní àlá ló tóbi jùlọ. Bismillahir rahmanir rahim. Abẹ̀rẹ̀ àyọkà yìí pẹ̀lú orúkọ àlá, aláàánú tó láàánú jùlọ. Alhamdulillahi rabbil alamin. Gbogbo èyí ni fún àlá, olúwa gbogbo àgbáyé o. Arrahmanir rahim, aláàánú tó láàánú jùlọ. Maliki yawmiddin, olórí ọjọ́ ẹ̀san. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, àti pé ọ̀dọ̀ rẹ nìkan là ń béèrè ìrànlọ́wọ́. Tọ́ wa sọ́nà tó tọ́. Siratal ladina an'amta alayhim, ọ̀nà àwọn tí ìwọ ti bùkún. Ghayril maghdubi alayhim waladdallin, tí kì í ṣe ọ̀nà àwọn tí inú rẹ kò dùn sí, tàbí àwọn tí ìwọ ti ṣì lọ́nà ìyẹn àwọn wo? Yẹ̀wúdí, Júù, Nàsárà, Christian, àmín, àṣẹ. Súrà tá a fẹ́ kà sí ni Suratul Falaq, ó jẹ́ Quran 13. Qul a'udhu bi rabbil falaq. Sọ pé o, ìwọ Muhammadu, pé o wá ìṣọ́ lọ sọ́dọ̀ Olúwa ilẹ̀ mímọ́ o. Min sharri ma khalaq, kúrò nínú aburú ayé tó jẹ́ pé Allah ló dá. Min sharri ghasiqin iza waqab, kúrò nínú àwọn ewu ewu àjàgà nínú òkùnkùn bírímù bírímù. Min sharri nafasati fil uqad. Mo tún wá ìṣọ́ lọ sọ́dọ̀ Allah o, kúrò lọ́dọ̀ àwọn ìyá mi àjẹ́, àwọn tí wọ́n máa ń fi òru ṣèkà, tó máa ń fi òru ṣèdájọ́ ọmọ lọ́mọ. Wa min sharri hasidin iza hasad.
Mo tún wá ìṣọ́ lọ sọ́dọ̀ Allah kúrò níbi ewu àwọn elénìní. Àti kàtán. Allahu akbar, ẹ̀ka òkú sùnmọ́ àti abamde sùnmọ́ àti abamde sùnmọ́ àti abamde sùnmọ́ àti abamde, ẹ̀ka gbósùkè. Allahu akbar, ẹ̀ka sùjúd sùnmọ́ àti sùnmọ́ àti sùnmọ́ àti, Allahu akbar, ẹ̀ka jókòó. Allahu akbar, ẹ̀ka sùjúd sùnmọ́ àti sùnmọ́ àti. Allahu akbar. Ẹ jẹ́ ká dìde sókè, ká gbé ọwọ́ pàǹpà bí ọwọ́ Allah yẹn sẹ́gbẹ̀ẹ́ tí wa, ká ní Allah ló tóbi jùlọ. Bismillahir rahmanir rahim. Abẹ̀rẹ̀ àyọkà yẹn pẹ̀lú orúkọ Allah, aláàánú tó láàánú jùlọ. Alhamdulillahi rabbil alamin. Gbogbo yìí ni fún Allah, olúwa gbogbo àgbáyé wa. Rahmanir rahim, aláàánú tó láàánú jùlọ. Maliki yawmiddin, olórí ọjọ́ ìdájọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, àti pé ọ̀dọ̀ ẹnìkan ni à ń béèrè orí tọ́ wa sọ́nà tó tọ́ o. Siratal ladhina an'amta alayhim, ọ̀nà àwọn tí ìwọ ti bùkún. Ghayril maghdubi alayhim waladdallin, tí kì í ṣe àwọn tí inú rẹ̀ kò dùn sí tàbí àwọn tí ìwọ ti ṣì lọ́nà yín. Àwọn wo? Nọ̀sọ́rà, Christian, Yehudi, Jew. Àmín, àṣẹ. Sura tá a fẹ́ kàn sí náà, Suratu Nas, ó jẹ́ Quran 114. Kul a'udhu bi rabbin nas. Sọ pé ìwọ Muhammadu, ó wá ìṣọ́ lọ sọ́dọ̀ Allah o, olúwa gbogbo ẹ̀dá. Mọ̀líkì nọ́ọ̀sì, olórí gbogbo ẹ̀dá. Ìláì nọ́ọ̀sì, olúwa gbogbo ẹ̀dá o. Min sharril waswasil khannas, kúrò níbi aburú àwọn ẹ̀dá. Alladhi yuwaswisu fi sudurin nasi, eléyìí tó máa ń ṣe ròyìnròyìn ní ọkàn àwọn ẹ̀dá. Minal jinnati wan nasi. Ìṣọ́ yìí o tí mò ń béèrè kò ń ṣe lórí ẹ̀dá nìkan o, àti lórí àwọn àlùjọ̀nnú ni mò ń wá ìṣọ́ fún, ni mò ń wá ìṣọ́ kúrò lọ́dọ̀ wọn. Àti kàtán. Allahu akbar, ẹ̀ka rúkú sọ́nà sábà sọ́nà sábà sọ́nà sábà sẹ́mẹ́lá mẹ́rin ẹ̀ka rúkú sókè. Allahu akbar, ẹ̀ka sùjúd sọ́nà fàájì fẹ́ sọ́nà fàájì sọ́nà fàájì. Allahu akbar, ẹ̀ka jòkó. Allahu akbar, ẹ̀ka sùjúd sọ́nà fàájì sọ́nà fàájì sọ́nà fàájì. Allahu akbar, ẹ̀ka jòkó kàtáyà tayyatu lillahi, azakiyatu lillahi, tayyibatu salawatu lillahi. Assalamu alayka ya nabi wa rahmatullahi wa barakatuh. Assalamu alayna wa ala ibadillahi salihin. Ẹ̀ka sálámà sọ́tún àtòsí. Assalamu alaykum wa rahmatullahi, àlàáfíà Allah lórí. Assalamu alaykum wa rahmatullahi, àlàáfíà Allah lórí. La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Dámúdá alhamdulillahi shukuro, alhamdulillahi rabbil alamin. Ìrun jímọ̀ lẹ́gbọ́ tán lẹ́nu mọ̀kádàmú álímọ̀kọ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa ní ògbórí álímì, álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá kú bàbá àwọn Fúlàní ní Ìlọrin Àfọ̀njá, aka Mùtí YouTube, aka olórí ẹbí ilé kéwù tìrì, aka olómi ilé fẹ̀jẹ̀ àwọn àáfàá wẹ̀ láṣọ ńlé fi awọ ara àwọn àáfàá bora. Ìrun jímọ̀ yẹn à ń kí lédè Yorùbá, èdè káàárọ̀ òjìrì, kí a lè mọ̀ túmọ̀ àwọn nǹkan tá à ń kà lórí irun. So kí ẹ̀yin náà máa gbé sínú làákàyè, kí wọ́n sọ fún ọ pé practice yìí o, tí wọ́n bá ń ṣe o, ẹ o, ìwọ máa fi rọrùn wọ̀ ọ̀run gbogbo. Níbo náà gbọ̀run sí táwọn kan ń wọ̀? Ta ló ń wá ọ̀run tó fẹ́ wọ ọ̀run? Àwọn wo lálákòóso ọ̀run yẹn? Ṣọ́ọ̀run yẹn exist? Imaginary ọ̀run lásán ni. Wọ́n náà kàn sórí ẹ̀sìn wọ́n fi de ilé ayé ni. Wọ́n kàn wò ó pé because human being, tá a bá wò wá dáadáa, we are very wild in nature. Ẹ rí i pé tí ojú bá kú fírí, tó bá dá kú èèyàn nìkan, ìtú méje yàyà mẹ́fà ni ẹ máa ń pa. Kò ṣàìsí tí yóò lè dánwò, kò ṣàìsí wà burúkú tí yóò lè wù tí ẹ bá rí kò sẹ́bọ̀ tó ń rí òun. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́n ṣe wá wò pé a ká bá fi àwọn èèyàn lẹ̀ kọ́ máa hùwà báyìí, a nǹkan ó bàjẹ́. Yàgbẹ́sìn lé wọn lọ́wọ́, wọ́n lè máa rí nǹkan kan bẹ̀rù. Èmi believe pé ẹ̀sìn ó wà fún ayé tí òfin ò tí ì robust, pé kò tí ì sí stringent laws, kò tí ì sí àwọn òfin tó le. So wọn tí mo fẹ́ ṣòfin, wọ́n wá fi ẹ̀sìn ṣòfin. Torí ẹ̀ tẹ́ bá rí pé àwọn mùsùlùmí tó máa parọ́ pé àlékúrìá ní ọ̀rọ̀ Olúwa, ìwé tó fi ránṣẹ́ sí Muhammadu, ìwé òfin tó fi ṣètò ayé gbogbo wa, ìwé òfin ní Ìsìláàmù. Tẹ́ bá wo Quran, sorry, ìwé òfin ní Quran. Gbogbo ohun tó wà ń bẹ̀, má ṣe lè, má ṣe yẹn, má ṣe lè, má ṣe yẹn, tó bá ṣe lè báyìí lè má rí fún ẹ, tó bá ṣe tọ̀hún báyìí lè má rí fún ẹ. Kò wọ́n ní tó bá ṣe ohun tí ò dá, inú náà ní èmi àlá ni mo lè pa, ni mo lè jí. Ẹ lọ máa dènà dè wọ́n, ẹ máa pa wọ́n, ẹ máa gé wọn ní súpasípa yọ, ẹ máa wùwà wèrè. Ìyẹn ló kó sínú ìwé òfin táwọn mùsùlùmí máa ń tẹ̀lé. So kò sí bí ẹ̀dá kan ṣe máa tẹ̀lé ìwé yẹn. Àwọn sójà ló ń tẹ̀lé òfin, go, come, stay, stand, shoot. Àwọn sójà ló ń lò ìwé yìí, àwọn sójà ló wà fún. Ẹ kàn ẹ wá imagine ìlú tó wà tẹ́ pé gbogbo àwọn aráàlú yẹn sójà ni wọn. Ẹ máa wo ilé kókó tó máa wà láàrin ìlú. Ìwọ tó wà kí ṣe sójà, tó ń ṣe military personnel, tó wá lọ gbé láàrin wọn, kò ní gbádùn ìgbésí ayé ẹ̀. Nítorí pé kí ni?
Ọ̀rọ̀ tí wọn mọ̀jú wọn ní ju command mọ̀ kọ́ wọn mọ̀jú command lọ. Òde obey the last order ni. Kí ló fẹ́ sọ? Ilé ayé máa dogun ni. Tó torí ẹ̀, gbogbo ayé ò gbọdọ̀ jẹ́ military personnel. Torí ẹ̀, àwọn Lárúbáwá tẹ̀ ń wò yẹn, majority wọn tó bá ti parí school tí àwa lọ ṣe NYSC yẹn, military school làwọn máa lọ. Ìyẹn ló fi fàtẹ́ pé ìgbà wọn líle kólé kólé kólé. Wọ́n ti wọ́n ìgbésí ayé wọn ni kò máa pèpè ara wọn lẹ̀ fógun ogun ogun, torí pé ìran Lárúbáwá wọn máa ń gẹṣin kólé onílé ni. So gbogbo àwọn ọmọ wọn ń tẹ̀ ni wọ́n kọ́ máa yẹ ọ̀nà ní. Ìdí táwọn Lárúbáwá fi yẹ ọ̀nà nìyẹn, nítorí nǹkan yẹn ó bá nature ìgbésí ayé wọn lọ. Kò sí ẹni tó máa gbúrò ní desert tí ò ní tough. Gbogbo àwọn ẹranko tó ń gbé ní desert ló tough o, because it is survival of the fitness. Báwo lè fẹ́ survive desert tó bá tough? Ó jẹ́ scarce, kò sómi, gbogbo nǹkan ló difficult. So wàá yẹ ọ̀nà. Ìdí táwọn Lárúbáwá fi yẹ ọ̀nà ní. So Muhammadu ṣe kínní fún wọn ní ìṣe ọ̀nà tí wọ́n jẹ́. Àwọn ọmọ káàárọ̀ òjìrì a ní tiwa, àwọn Lárúbáwá wọ́n ní tiwọn, àwọn Ìgbò wọ́n ní tiwọn, Kàlàbá ní tiwọn, àwọn Tápà wọ́n ní tiwọn lónírúurú, àwọn òyìnbó náà ní tiwọn, Europeans, South Americans, North Americans náà ní tiwọn, àwọn Asians ní tiwọn, kí la àwọn Australia náà ní tiwọn. Kí la iṣẹ́ ọ̀dà ní pé ká lọ Australia, ká lọ import nǹkan tó ń ṣe lọ Australia, ká wá gbé wá sí ìlú tiwa, ká máa bá wọn ṣe, ká sọ pé yẹn ló mú wá látọ̀hún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lẹ̀sìn máa lè ṣe rí. Kò sí ẹ̀sìn kan tí Ọlọ́run fi ránṣẹ́, kò sí àṣà kan tọ́lọ́run fi ránṣẹ́. Àwọn èèyàn tí wọ́n ń gbé ní geographical location yẹn ni wọ́n ṣe ètò ìgbésí ayé ibẹ̀ yẹn tó peculiar sí wọn according to their geographical location. Kò sí, kò jù bẹ́ẹ̀ lọ. Kó ní kálukú wá gbádá ọmú ìyá ẹ̀ gbé, káwọn Júù kọ́ máa ṣọmọ Júù wọn lọ, Lárúbáwá máa ṣọmọ Lárúbáwá, ọmọ káàárọ̀ yìí ká máa ṣe tiwa, káwọn òyìnbó náà máa ṣọmọ òyìnbó lọ, kí àwọn ọmọ Ìgbò máa ṣọmọ Ìgbò wọn lọ. Ní eku bá bẹ̀rẹ̀ sí ké kí bí eku, lẹ́yìn bá bẹ̀rẹ̀ sí ké bí ẹyẹ, lọ́mọ Yorùbá bẹ̀rẹ̀ sí fọ́n bẹ́ẹ̀ mọ́. Ìgbà tó bá ti di pé kí àwa Ìgbò, àwọn kan máa sọ pé káwọn Yorùbá máa jẹ́ orúkọ àwọn kan máa gba káwọn gbé dání, wàhálà ó dé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lẹ̀sìn máa ṣe rí. Àti lọ gbé ohun tó jù wájú èèrà, àti lọ gbé ohun tó ju jù, ó wá bẹ̀rẹ̀ sí ṣe rándanràndan láàárín ìlú. Ẹ̀sìn ẹlẹ́sìn tá lọ kojú bọ̀ tá a gbé dání, òun ló jẹ́ ká máa dìdàkudà láàárín ìlú, tí ìgbésí ayé wa òfin ní ìtumọ̀ mọ́ o. Jímọ̀ tá a kí lè ní Ọlọ́run ṣe láti mọ̀ fún wa o. Fi sabilillah, fi sabilillah, owó Jímọ̀ afẹ́kọ́ mọ́ṣáláṣí wa 75 million. Onítọ́rọ̀ oníkọ́bọ̀, ẹ máa tẹ́ wọlé o. Oní mílíọ̀nù, oní thousand, ẹ máa tẹ́ wọlé, gbogbo ẹ̀ là ń gbà o. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه لا تخلف الميعاد. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.